Kí gbogbo àwọn aráalé ní orúkọ Olúwa Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ la tún rí gbà láti tún rí oṣù tuntun. A fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Bishop the Right Reverend Dr. F.O. Babatunji fún oore ọ̀fẹ́ tí wọ́n fún wa láti darí ètò yìí tí a pè ní Orísun Ojoojúmọ́. Mo gbàdúrà pé bí a ṣe ń tẹ́tí sí wa nínú oṣù tuntun yìí, ìbùkún oṣù tuntun yóò jẹ́ ìpín gbogbo wa lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ìbẹ̀rẹ̀, Ọlọ́run àárín, Ọlọ́run òpin, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà láti wọnú oṣù tuntun yìí, oṣù keje. A yìn ọ́ lógo fún oore àtẹ̀yìnwá. A dúpẹ́ fún èyí tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́. A gbé ọ̀gá fún èyí tẹ̀ ó ti ṣe lọ́jọ́ iwájú. Bàbá, ẹ gba ìyìn kẹ́ gbọpẹ́ wa.
Àmín.
Nínú ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, Olúwa là wá lójú ẹ̀mí.
Àmín.
Fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé wa fún ògo orúkọ rẹ àti nípasẹ̀ ọmọ rẹ, Bàbá, yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Orí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ní òwúrọ̀ yìí, òun ni asán nínú asán, gbogbo rẹ̀ asán ni. Òun ni ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lónìí. Ibi kíkà la ó rí nínú ìwé Oníwàásù orí ìkíní.
Wọ́n bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkíní. Ọ̀rọ̀ oníwàásù ọmọ Dáfídì tí ó jọba ní Jerúsálẹ́mù. Asán nínú asán. Oníwàásù náà wípé asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Èrè kí li ènìyàn jẹ́ nínú gbogbo làálàá rẹ̀ tí ó ń ṣe lábẹ́ oòrùn? Ìran kan ń lọ, ìran mìíràn sì ń bọ̀, ṣùgbọ́n ayé dúró títí láé. Oòrùn pẹ̀lú là, oòrùn sì wọ̀, ó sì yára lọ sí ipò rẹ̀ níbi tí ó ti là. Afẹ́fẹ́ ń fẹ́ lọ sí ìhà gúúsù, a sì yí padà sí ìhà àríwá. Ó sì ń lọ síhìn sọ́hùn títí, afẹ́fẹ́ sì tún padà gẹ́gẹ́ bí nípa àyíká rẹ̀. Odò gbogbo ní ń sàn sínú òkun, ṣùgbọ́n òkun kò kún. Níbi tí àwọn odò ti ń sàn wá, níbẹ̀ ni wọ́n sì tún padà lọ. Ọ̀rọ̀ gbogbo kò tó, ènìyàn kò lè sọ ọ́. Ìran kì í sú ojú, bẹ́ẹ̀ ni etí kì í kún fún gbígbọ́. Ohun tí ó wà, òun ni yóò sì wà, àti èyí tí a ti ṣe lé èyí tí a ó ṣe. Kò sí ohun tuntun lábẹ́ oòrùn. Ohun kan wà nípa èyí tí a wí pé, wò ó, titun lé èyí. Ó ti wà náà nígbà àtijọ́ tí ó ti wà ṣáájú wa. Kò sí ìrántí ohun ìṣáájú, bẹ́ẹ̀ ni ìrántí kì yóò sí fún ohun ìkẹyìn tí ń bọ̀ lọ́dọ̀ àwọn tí ń bọ̀ ní ìgbà ìkẹyìn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Níbi tí a kà ní òwúrọ̀ yìí, ó fi yé wa wípé nípa arákùnrin tó jẹ́ ọba tí a kò lè gbàgbé rẹ̀ nínú ìtàn Ísírẹ́lì, òun náà ni Sólómọ́nì, ọba tó jẹ̀gbádùn ayé débi góńgó rẹ̀. Ó rí gbogbo rẹ̀ tán, ó gba gbogbo rẹ̀ tán, ó ní gbogbo ìgbádùn tó wà nínú rẹ̀. Kò sí àní-àní pé Sólómọ́nì tí ó kọ̀wé yìí, ó ní ìgboyà pẹ̀lú ẹ̀mí Ọlọ́run láti sọ fún wa bí gbogbo ìrìn àjò rẹ̀ àti ìgbádùn rẹ̀ àti wípé àtúbọ̀tán ìgbádùn ayé yìí ti jẹ́. Ó wá sọ fún wa wípé bóun tilẹ̀ jẹ̀gbádùn ayé yìí, ó ní oríṣiríṣi obìnrin, ó ní owó, ó ní ọlá, ó ní ohun àlùmọ́nì tí a kò lè kà níye. Síbẹ̀ ó ní òpin gbogbo rẹ̀ ni pé asán nínú asán, òmúlẹ̀mófo. Kí ni ìtumọ̀ eléyìí? Ìtumọ̀ rẹ̀ ni wípé kò sí bí ọrọ̀ wa ṣe lè pọ̀ tó, bí a ṣe lè mọ̀yàn tó, bí owó wa ṣe lè pọ̀ tó nínú ayé yìí, gbogbo rẹ̀ ayé la ti bá. Nígbà tó bá tó àkókò, a ó fi sílẹ̀. Kí ló wá dé tí a fi gbogbo ọkàn wa mọ́ ohun ti ayé yìí, tá ò máa retí ilé ayérayé tí ń bọ̀ wá? Torí pé kí ni gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo ìgbádùn inú ayé yìí nìkan ló mọ. Báwo ni ó ti wá rí nígbà tá a bá jẹ̀gbádùn gbogbo ohun gbogbo nínú ayé yìí tí a ò wá rántí ilé ayérayé? Kí ló wá yẹ kó yẹ ká ṣe báyìí?
Nípa ọ̀rọ̀ Sólómọ́nì tá à ń gbé yẹ̀wò láàárọ̀ yìí?
Lóòótọ́ ni kì í sì ṣe ọ̀rọ̀ àtúnsọ tàbí ọ̀rọ̀ tuntun wípé asán nínú asán, gbogbo rẹ̀ asán ni. Àtonígbàgbọ́ àti aláìgbàgbọ́ ló gbọ́ ohùn yìí, ló sì ń gbọ́ ọ̀rọ̀ yìí, ló sì mọ̀ nípa ohun tí wọ́n ń pè ní asán nínú asán. Ṣùgbọ́n ohun tó ṣe ní láàánú ni pé àròjinlẹ̀ èyí tó ń pe àkíyèsí ẹni tí kí ni yóò já sí nígbà tí wọ́n bá ń sọ wípé asán nínú asán, kí ni ó ń pè wá sí àkíyèsí rẹ̀? Òye yìí ni kò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìdí nìyí tí a fi nílò láti pe àkíyèsí wa sí. Lóòótọ́ à ń ṣiṣẹ́ takuntakun láti kọ́lé, à ń ṣiṣẹ́ takuntakun láti ní ọrọ̀, à ń ṣiṣẹ́ takuntakun láti ní ohun ìní, ṣùgbọ́n gbogbo rẹ̀ náà la ó fi sílẹ̀ fún ẹlòmíràn. Tá a bá sì tún fi sílẹ̀ fún ẹlòmíràn, ẹni tá a tún fi sílẹ̀ fún náà, òun náà yóò tún fi sílẹ̀ fún ẹlòmíràn. Ìran kan ń wá, ìran kan ń lọ, ayé wà títí láé. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn nínú ẹsẹ̀ ìkẹrin ìwé oníwàásù yìí tí a kà fún wa. Nítorí náà kò yẹ láti lọ́kàn lo ìgbé ayé wa lásán nínú ayé òṣì yìí, ká jẹ̀gbádùn ayé, ká sọ ìjọba ọ̀run nù, ìwà àìlọ́gbọ́n ni. Àpẹẹrẹ yìí ni a lè sọ nìkan lára àwọn ọ̀mọ̀wé tilẹ̀ ṣe àkàwé rẹ̀ wípé ìrìn àjò tí ọba Sólómọ́nì rìn nìyẹn. Ó fẹ́ ní ohun gbogbo, ó sì ní ohun gbogbo. Ṣùgbọ́n lópin rẹ̀ ńkọ́, ó ṣàkíyèsí pé asán náà ni gbogbo rẹ̀. Èyí mú kó wá fọkàn ara rẹ̀ balẹ̀ pé kó gbogbo ohun tóun ní náà òun ó fi í lẹ̀ fẹ́lòmíràn. Kí ni ìdí tóun wá fi kó o jọ? Ọ̀pọ̀ ń jálé onílé bo tiẹ̀ lónìí, ó gba ohun ìní ẹlòmíràn mọ́ tiẹ̀ lónìí, ṣùgbọ́n òun gbàgbé wípé gbogbo ohun tó gbà mọ́ tiẹ̀ yìí òun fi í lẹ̀ náà gbẹ̀yìn náà ni. Nígbà tó ń bọ̀ nínú ayé kò kú sí ohun tó kó lọ́wọ́ wọ̀, ó káṣọ lọ́wọ́, ó dénú ayé ló bá aṣọ. Nígbà tó bá sì ń lọ, ó lè káṣọ dání. Inú ilé ayé náà ló ti bá owó, ó lè kówó lọ nígbà tó bá ń lọ. Torí náà àkíyèsí pàtàkì ni fún wa láti ní òye àti láti rán ara wa létí gẹ́gẹ́ bí àkòrí ọ̀rọ̀ yìí ti wí wípé asán nínú asán, gbogbo rẹ̀ asán ni. Ẹ̀mí tàbí ayé tí kò bá ní Jésù, asán ni o, yóò bá ìgbà kọjá lọ. Jésù nìkan ló wà títí ayé, òun sì ní àrídájú àjíǹde ìyè àìnípẹ̀kun, òun nìkan ní ìtọ́ka sí ìyè ayérayé. Jésù Kristi nìkan ló lè fún wa ní ìdánilójú pé a ó ní àǹfààní láti jèrè ayérayé lẹ́yìn ayé yìí, nítorí pé ayé mìíràn tó wà lẹ́yìn ayé yìí. Èyí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ó ní ìgbà, ó sì ní àkókò. Èyí tí a ó wàá lò lẹ́yìn ayé yìí ni kò ní ìgbà, kò sì ní àkókò, torí pé yóò wà títí láé. Ìwọ tó bá ti wá ayé mọ́yà, ohun asán tó kó kọ́ra, tó fẹ́ràn ohun asán, ó bá ìgbà kọjá lọ o. Torí náà à ń pè ọ́ ṣàkíyèsí lónìí wípé di Kristi mú, pé Kristi gbà sínú ayé rẹ. Jésù lé ọ̀nà òtítọ́ àti ìyè, ìyè tó mẹ́nubà yìí ló sì nílò fún ayérayé rẹ. Ẹni tó bá ti sọ ayérayé nù, tó fẹ́ràn ohun asán, ó ti sọ ìyè nù, ó fẹ́ràn ìyà, ó fẹ́ràn ìnira nìyẹn. Kò sì yẹ kó o fẹ́ràn ìnira, kò sí ìyà kì í ṣe ọ̀rẹ́ ara. Torí náà gba Kristi láàyè nínú ayé rẹ, oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì tó fún ọ lórúkọ Jésù.
Àmín. Asán nínú asán, òmúlẹ̀mófo, ayé tí kò ní Jésù, ayé asán ni. Nítorí náà wá sọ́dọ̀ Jésù lónìí kí o sì gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ kí ó bàa lè bùkún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọ̀run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí ẹ fi bọ́ wa ní àkókò yìí, fún wa ní oore ọ̀fẹ́ kí a lè gbé ìgbé ayé wa fún Kristi nínú ayé yìí, ìgbé ayé tí ó nítumọ̀ kí a bá lè jọba pẹ̀lú rẹ ní ilé ayérayé ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.